Bàbá Takú tí Jésù ti jáde láti jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn tún ti já òkòtó irọ́ mi-ín tí àáfàá méjèèjì yìí, Jamiu Adégúnwà àti Yusuf, tí wọ́n pa pé Jésù nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì jí àgbàdo alágbàdo pó kọjá lọ láàrin oko àgbàdo nǹkan kan báyẹn, tọ́rọ̀ ò sì rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọ́n rí kà nínú Lúùkù orí 6 ẹsẹ̀ 1. Kódà àáfàá kan tó ké gbàǹjarè lọ́jọ́sí lórí ọ̀rọ̀ ọba Olúwo àti ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ náà ló tún jáde wá pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ o, òun gangan ló tún wáá tú irọ́ yìí. 30 ọdún tí àwọn àáfàá méjèèjì yẹn ti ń fọ̀rọ̀ burúkú ba ẹ̀sìn tó kù jẹ́ nílẹ̀ Nàìjíríà, kò sẹ́ni tó bá wọn wí ńgbà yẹn. Ńgbà tó wá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ànábì tó fẹ́ máa sọ̀rọ̀ sí ẹ̀sìn mùsùlùmí, làwọn ṣèèkì ńláńlá náà wá bẹ̀rẹ̀ sí ní dìde tó ń jáde. Kí ló dé tó ṣe láti rí bẹ́ẹ̀? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ògo ní fọlọ́run lókè ọ̀run o àti láyé àlàáfíà, ìfẹ́ ẹnu rere sí gbogbo ènìyàn pátápátá, gbogbo ènìyàn, gbogbo èdè, gbogbo ẹ̀yà, gbogbo yín ni mo kí. Ẹ kú àkókò yìí, àárọ̀, ọ̀sán, alẹ́ lọ́ba ọ, mo kí yín dáadáa. Tó òkòtó rọ́ ni mo tún pè léyìí, òkòtó rọ́. Mo rí gbogbo ẹ̀yin mùsùlùmí kan, mi lè sọ pé bóyá ẹ̀ ń sunkún, mi nílò láńgbèjì yẹn, bọ̀ tọ́rọ̀ ń dùn tó ń ta yín lára. Tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ẹ wá mi sọ, ẹ fọ̀rọ̀ mùsùlùmí ilẹ̀ ẹ wá mi sọ, ẹ má sọ̀rọ̀ mùsùlùmí mọ́. Àtẹ̀yìn tẹ́ ẹ̀ tí ẹ jẹ́ wípé ìpìlẹ̀ tí ẹ̀ ń ṣe àtẹ̀ ń béèbù. Kí ni kan mo fẹ́ fi dá yín lójú lórí péèjì lọ́wọ́lọ́wọ́? Àwọn ò tí ì tú Quran àtú hadith lórí péèjì yìí lọ́wọ́lọ́wọ́, but à ń debunk irọ́ tí àwọn àáfàá yẹn pa mẹ́ẹ̀sìn wa. À ń debunk irọ́ tí àwọn àáfàá yẹn pa fún àwọn èèyàn nínú ayé. À ń debunk àwọn irọ́ tí wọ́n fi ń fi ẹsẹ̀ ẹ̀sìn yín múlẹ̀ tí kò sóòótọ́ ń bẹ̀. Òkòtó irọ́ yẹn là ń já. Tó bá sì fẹ́ gbọ́ tafsir, hadith, Quran, Muhammad, Allah àti àwọn ìtàn tó kù, lọ sórí MS Baba lórí TikTok, wàá lọ kẹ́kọ̀ọ́ mbẹ̀ dáadáa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, irọ́ táwọn ènìyàn yẹn pa òun là ń já lọ́wọ́lọ́wọ́. Òkòtó irọ́ yẹn ló ń já lọ́wọ́ báyìí. Inú kó gbọ́, kó kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kó mọ̀ wípé wọ́n ń kó ẹ sínà, kó yé bèèbú, kó yé ṣépè. Inú kó sì kọ̀ǹtínú àti máa ṣépè, kó máa bèèbú, káwọn èèyàn náà tún kó fún ẹ, ká tún kó fún ẹ dáadáa wípé ọ̀lẹ́kọ̀ọ́, ọ̀lọ́pọlọ. Because over 30 years ago, níbo lẹ́wà? Ọmọ mi ò tí tọmọ 30 ọdún lẹ́yìn tẹ̀ ń sọ̀rọ̀ yìí, nígbà tí Jamiu Adégúnwà àti Yusuf Adépọ̀jù tí wọ́n ti ń tarnish image àwọn ẹ̀sìn mìíràn, tí wọ́n ń tọ́ Bíbélì, tí wọ́n ń tọ́ bọ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn Christian, tí wọ́n ń tọwọ́ bọ Bible, tí wọ́n ń sọ oríṣiríṣiríṣiríṣi, tí wọ́n ń pe Jésù lólè. Jésù sì wọnú oko àgbàdo alágbàdo lọ. Wá omi mo tún fẹ́ fi hàn yìí, àáfàá ni, mùsùlùmí ni. Inú rọ́ tí Yusuf Adépọ̀jù Akadib tó pa, tẹ́yìn dẹ́ ń pe ẹgbọ́n lọ́n tóbi, Allahu Akbar, làáfàá ìtún fẹ́ tú yìí. Kẹ́ máa sọ pé wọ́n kọ́ tiẹ̀ ni, wọ́n kọ́ tiẹ̀ ni. Tí wọ́n bá kọ́ ti fídíò kan, ìwọ lọ mú fún fídíò tiẹ̀ wá, jẹ́ ká rí. Tí wọ́n bá kọ́ tiẹ̀, go and bring the full video wá fi hàn wá, káwọn ibi tí wọ́n kọ́ ti ń bẹ̀. Ẹ sí ara yín lóye, ẹ yára yín ní làákàyè. Àáfàá yìí, mo fẹ́ràn ẹ̀ gan. Kí ni tó ṣe? Ó gbé Arabic Bible, ó kà á. Ó gbé Yorùbá Bible, ó kà á. Ó gbé English Bible, ó kà á. Lórí ẹsẹ̀ Bíbélì kan ṣoṣo wípé Jésù wọnú oko àgbàdo alágbàdo, ó sì ya, ó jalè ńbẹ̀ yẹn, ó jalè ńbẹ̀ yẹn, ó jalè ńbẹ̀ yẹn. Ọwọ́ Jésù ò kan àgbàdo báyìí. Jésù ò débi àgbàdo alágbàdo. Wọn ò dẹ̀ kọ́ síbẹ̀ pé ó wọnú oko àgbàdo alágbàdo. Ẹ jẹ́ á jọ wo fídíò yẹn.
Àbòsí apá kan àwa mùsùlùmí ti pọ̀ jù, kó dé dá, kò yẹ ká máa ṣàbòsí. Ọlọ́run gan ló ń ṣàbòsí léèwọ̀ fún ẹ̀mí ara wọn.
Òun wá ṣe léèwọ̀ fún gbogbo wa náà. So mo sọ̀rọ̀ nípa Malam wa Yusuf Adépọ̀jù. Àwọn èèyàn ń comment, ẹlòmíín ń pè mí tí òye tó ń sọ. So bọ ẹ jẹ́ ká gbọ́ tí Malam sọ náà kálẹ̀ ráàyè ṣàlàyé rẹ̀ fúnra wa. Ẹ jẹ́ ká gbọ́.
Nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ọjà lè ń bẹ̀ yẹn, wàláyé ọjà lè. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, sọ́lọ́run a máa jalè. Luke chapter 6 verse 1, Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Nígbà náà.
Bíbélì tí mo mú dání, Bíbélì tí àwọn Kìrìsìtẹ́nì kọ sí èdè Lárúbáwá ni. Ó ti lé 4 years tó ti wà lọ́wọ́ mi. So èmi yìí sọ̀rọ̀ ọgbọ́n orí, ọ̀rọ̀ tó làkọlé ni. Malam ní ká lọ lè wo Luke chapter 6 verse 1. Ẹ jẹ́ ká wá ka ti Lárúbáwá fún àwa ẹ̀yin àlùfáà wa náà. Ẹ mọ́ gbọ́ o. Wọ́n ní wàfi sábtì thani ba'dal awwal. Wọ́n ní ní ọjọ́ Sátidé ẹlẹ́kejì yàtọ̀ sí Sátidé tó ti kọ́kọ́ lọ, à ń bọ̀rọ̀ bọ̀ ni. Àwọn ní ijtasa bainal saru'i, wọ́n wá rìn lọ nínú ọgbà oko kan o, wọ́n rìn ṣẹ́gbọ́. Wàkánà talamisu u yẹkìtìfúnà sanabila. Àwọn ọmọlẹ́yìn Jésù, àwọn ọmọ kéwú Jésù, wọ́n wá ń já
Bẹ́ẹ̀ rí báyìí, ẹ̀rí pé ó lágbára.
Ọkà a dẹ̀ lè pè lágbàdo tí wọ́n pè náà, ṣùgbọ́n kì í ṣe méjèèjì ó jẹ́ bẹ́ẹ̀. A lè pè lọ́kà, a sì lè pè ní àgbàdo. Wọ́n wá ń já o. Ó wá ní wàyàkùlùnà wà ń yẹfurukúnà ábí àìdí im. Wọ́n wá ń jẹ, ṣùgbọ́n bí wọ́n ṣe ń jẹ, wọ́n kọ́kọ́ ń gbo kinní yẹn mọ́ ọwọ́ wọn kó lè easy fún wọn ní jíjẹ. So ẹ jẹ́ kí a lọ lè wo ẹni tó bá ní Lárúbáwá ẹ̀ lọ́wọ́. So èyí ò jẹ́ bí àkọ́kọ́ tí a fẹ́ ṣàlàyé fún wa. Alámúdẹ̀ ní Jésù jẹ́ àgbàdo. Ṣé pé Jésù ò bá wọn já kankan nu kinní yìí o? Jésù ò bá ẹ má jẹ́ ká máa ṣàbòsí fa, àbòsí eléyìí fa. Jésù ò já kankan o. Ẹ jẹ́ ká wá lọ sínú ẹ̀yìn bàbá wa, ẹ̀yìn yàrá tẹ́ ẹ jẹ́ Yorùbá. Wọ́n ní ká lọ sí Lúùkù orí 6 ẹsẹ̀ 1. Ó sì ṣe ní ọjọ́ ìsinmi kejì lẹ́yìn tí èkíní, ẹ̀yìn ọjọ́ Sátidé ẹlẹ́kejì, Jésù kọjá láàrin oko ọkà. Jésù sì kọjá ní àárín oko ọkà, ìyún oko bíi tí wọ́n gbin èso yẹn sí, kì í sọ ọkà gan lè so yẹn, àmọ́ Jésù kọjá ní àárín oko ọkà. Tá bá lọ wo Greek ọ̀rọ̀ yẹn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń ya ìpẹ́ ọkà. Àwọn ọmọ ẹ̀yìn Jésù sì ń ya ìpẹ́ ọkà. Ọ̀tọ̀ ni pé Jésù sì ń ya ìpẹ́ ọkà, àwọn dẹ̀ ní wọ́n kọjá nínú ọkà, Jésù jí àgbàdo. So ọ̀rọ̀ yẹn wrong. Ah, ṣé ànábì ni Malam Yusuf tí wọ́n lè mistake ni? Àwa ọ̀rọ̀ ajẹ́ díẹ̀. Ẹ̀yin kan tí wọ́n ń sọ pé wọ́n right, wọ́n wrong, wọ́n ṣe àṣẹ tó pọ̀ gan. Jésù ò bá wọn já nínú kinní yẹn mọ́ gbọ́ o. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń ya ìpè ọkà, wọ́n ń fi ọwọ́ ra á jẹ, wọ́n sì ń fi ọwọ́ ra kinní tí wọ́n ń ya yẹn, wọ́n fi ń jẹ èso kan ní kì í tó sọ kàkí sàgbàdo gan. Ṣàtìrí ní Bíbélì Yorùbá ṣe rí bá ń pè kèmí ẹ ṣe kíní ìbá tí látàlẹ́ àná, àmọ́ bọ́ọ̀dì mi weak díẹ̀. So náà tó bá kó mẹ́ẹ̀, ẹ jẹ́ ká tó lọ sínú ti English fún ẹ̀yin brother wa and sister wa. Ẹ jẹ́ ká lọ sínú ti English, Luke chapter 6 verse 1. Luke chapter 6 verse 1. Kí la fẹ́ máa ṣàbòsí sí? Ẹ jẹ́ ká fàbòsí lẹ̀. Ẹlòmíì tún kọ́ fáwọn pé àníwọ̀n mistake àti wà ń bẹ̀ kínní kan. So ṣé ẹlòmíì, ṣé kí n tó lè jáde, kí n tó lè sọ̀rọ̀ sọmọ ẹ ọmọdé lẹlòmíì pè mí ni, ọmọdé kọ́ ni mí náà. Ah, tó o bá jẹ́ ọmọ 100 years, èmi ti rìnrìn 100 ọjọ́, 100 ọjọ́ mi sì ṣe déédéé ọjọ́ orí tiẹ̀ ní òkè òkè rẹ̀ sí tó lè fi tàn mí jẹ ní tí n bá ti sọ, èmi máa ń ní lọ́wọ́ ni. So ọmọ gbọ́, wọ́n ní now ní Luke chapter 6 verse 1, "Now it happened on the second Sabbath," ìyún Saturday, "after the first, that he went through the grain fields, and his disciples plucked the heads of grain and ate them, rubbing them in their hands." Ẹ dákun, ibo wa ni Jésù ti jí àgbàdo? Ibo ni Jésù ti fọwọ́ kan ewé yẹn gan? Kò sí náà, kò sí. So kẹ ẹ mọ wá ṣàbòsí, kẹ mọ ní ẹ málàmú máa ń tán sọ rárá. Málàmú ò mọ tí wọ́n ń sọ bíbí wọ́n mistake gan. Kò sí Bíbélì kan tó lè tún pé Jésù já nǹkan kan. So ẹ jẹ́ ká sọ òdodo fúnra wa. Tá a bá sòdodo fúnra wa, tá a bá wá bá wọn náà wí, wọ́n á mọ̀ pàtí kọ́kọ́ sòdodo fúnra wa. Àwa sọ̀rọ̀, ẹlòmíì tó wá ń comment, ẹlòmíì ń pè mí. Kí ló ń pè mí sí? Èmi ẹ gba owó lọ́wọ́ anybody lájọ tí mo ti ń ṣe. Àìmọye àwọn tí ń pè mí láwọn oríṣi gbogbo òlú pé àwọn fẹ́ máa assist ẹ̀ tó mi, ẹ fi mí ẹ jẹ́ mọ́ ṣe kí n lè sọ.
Mo rò pé ó ti rí báyìí. Ìwé elépè, ìwé eléèbú, ìwọ tí ọpọlọ ẹ lọ sẹ́yìn, òkòtò ọ̀rọ̀ yìí là ń já.
A sì continue láti máa já ni. Gbogbo rọ́tẹ́ ti pa, ẹ tọ́jú pamọ́, a máa hu jáde, a sì máa já. Awo tí ẹ ti wà sọ̀rọ̀, mùsùlùmí ẹgbẹ́ yín gangan gangan gan táwọn náà ń fẹ́ àlàáfíà. Àáfàá yìí òun ló ká lára ọ̀rọ̀ dùn gan nígbà tá ms bàbá jáde tí wọ́n ń sọ bá làṣírí. Ó pariwo ké gbàjarè pé Olúwo ò pẹ̀lú àwọn tó kó bá wa nílànà mùsùlùmí. Ẹ̀yin ò ráwọn tí ń kó bá yín nílànà ẹ̀sìn yín, àwọn tẹ́ ẹ pè ní scholars yín tí wọ́n ń kó wàhálà bá yín, ẹ rí wọn, ẹ̀ lè pariwo lé wọn lórí. Ibi ẹ bá ti gbégbá wáàsí kalẹ̀ tó jẹ́ wáàsí òfò, tí wọ́n rí Kùránì, tí wọ́n ránà bí tí wọ́n rà á làtú, tó jẹ́ Bíbélì àti àpànà àdẹ́bọrun ni wọ́n ń sọ, ẹ̀yin ò ṣe jùkò mọ́ wọn níbẹ̀. Kẹ́ ẹ sọ fún wọn wípé yẹn kọ́ lè bá wa ẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì, kọ́mọ́ kó ti Báíbù fún yín. Ẹ máa ṣe ẹgbọ́ lọ́n tóbi náà. Tó bá wá rẹ̀ tó ń já òkú tó rọ yín, ẹ máa wá sunkún, ẹ máa ṣépè, ẹ máa béèbù. Mélòó lè pè yín? Ẹ máa explain tire, ẹ máa sunkún tire, ẹ máa ṣépè tired. Ìsáyẹ̀dà kẹ́ ẹ bá wọn family yín wí, àbí kí wọ́n náà rí pẹ́sìn yóò pè ẹ́ kọjá sẹ́sìn mi. Ó yẹ báyìí, fílẹ̀ tí ọba pè ẹ́ kọjá sí omi. Christian ò kí ń so ní wàhálà, even oníṣẹ̀ṣe ò kí ń so ní wàhálà. Ẹ̀sìn yín lẹ̀sìn wàhálà, lẹ̀sìn jàgídíjàgan. Ẹ tún máa retí àtúnmú mi bọ̀ láìpẹ́. Ẹ sọ fún wa pé kán continue o, àwa náà wà nílé fún yín. God bless you.
Ohun tó dájú ni pé àwọn èèyàn tó ṣì ń fa àlàáfíà, wọ́n ń bẹ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ń bẹ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe. Ohun tó wá túmọ̀ sí ni pé ńgbà tó bá yá, kinní kan fojú mímu hàn. Ńgbà tó bá yá, àwọn tí wọ́n fi àlàáfíà, wọ́n á kóra jọ pọ̀, wọ́n á mọ́ra wọn. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.